Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Ó yẹ kí n pre-record iṣẹ́ yìí, kí n wá drop ẹ̀ ni. Mi ì ní parọ́ fún yín. Gbogbo ìgbà tí mo bá ń rí àwọn pictures ọmọ yẹn, Mohbad, àti gbogbo nǹkan tí mò ń rí, ó ń bà mí nínú jẹ́ gẹ́gẹ́ bí abiamọ. Kì í ṣe pé ọmọ yẹn kú ló ń really bà mí nínú jẹ́, bí kò ṣe ìyà tó jẹ, ìnira àti pain tó go through kó tó kú. Èèyàn kan wá send voice note yìí sí mi, bí mo ṣe gbọ́, kíní yẹn touch mi gan, ẹ máa gbọ́ o.
Ẹ káalẹ́ Sister Yinka Rama àti Yinka ìgbà wá. Ó tún ti bẹ̀rẹ̀ Nàìjíríà, wọn ò jẹ́ kó wọ́pọ̀ Mohbad.
Wọ́n ní wọn ò jẹ́ kí wọ́n wú òkú Mohbad.
Kó má jẹ́ kọ́mọ yìí jìyà gbé mi rírí mi mú rí. Àmọ́ ṣe abiyamọ lèmi náà. Wọ́n má jẹ́ kọ́mọ yìí jìyà gbé tí wọ́n dá
Ẹni yóò mọ Mohbad rí o.
Lọ́wọ́.
Èmi náà ò mọ̀ rí, àmọ́ gẹ́gẹ́ bí abiamọ, nǹkan tí mo kàn fẹ́ sọ lórí ẹ̀ ni wípé everybody ló di etí, ikú tó bá máa pààyàn kò kí ń gbọ́. Gbogbo ariwo tí ọmọ yẹn pa títí títí, everyone ló fail ọmọ yẹn. Ìyá ẹ̀ fail ẹ̀, bàbá ẹ̀ fail ẹ̀, society fail ẹ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀ fail ẹ̀, gbogbo èèyàn ló fail ẹ̀. Ọmọ yẹn dẹ̀ jáporó jáporó, dẹ̀ jìyà títí títí tí tó fi jọ́lọ́run nípè. Ikú ẹ̀ gangan kan ló ń dùn mí, bí kò ṣe ìyà tó jẹ, pain tó go through tó fi kú. Àmọ́ nǹkan tí mo wá fẹ́ sọ tí mo fi wá lálẹ́ yìí, ó yẹ kí n pre-record iṣẹ́ yìí nítorí mo ṣẹ̀dí láti ibi iṣẹ́ kí n post ẹ̀. Mo bẹ̀ gbogbo ẹ̀yin obìnrin ayé, mo fi ìyọ́nú Ọlọ́run bá bẹ̀ yín. Mo fi gbogbo nǹkan tẹ́ ẹ ní láyé mo fi bẹ̀ yín. Mo mọ̀ pé àwọn ọkùnrin míì wà tó jẹ́ wípé wọn ò ṣe é bá gbé. Elénìní ni wọ́n. Pàápàá ọkùnrin tó bá ti ní ìlara lára, ọkùnrin tó bá ti jẹ́ kẹ́ni má ní, ọkùnrin tó bá jẹ́ pé kò sí nǹkan tó lè ṣe tó lè tẹ́ lọ́rùn. Wọ́n á fìtìná tí ẹ débi wípé wàá fẹ́ rò ó pin, wàá fẹ́ fà wọ́n mọ́lẹ̀. Ṣé o rí, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Tí o bá ti débi tí ọkùnrin ò bá ti nífẹ̀ẹ́ jẹ́ kó kó ọmọ ẹ, mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ́, kúkú kú sínú ilé ọkọ yẹn. Ó sàn ju kó kú síbẹ̀ ẹ́ ju wípé kó o kúrò kí àwọn ọmọ ẹ ya nǹkan tó máa padà jẹ́ kó kú kú òjijì àbí kó banújẹ́ lọ. Tó bá ti ní ọkọ, mo mọ nǹkan tí mò ń sọ, àwọn ọkùnrin olórí burúkú eléṣù kan wà tó jẹ́ pé òun láti kó àwọn ọmọ yẹn kúrò ní, tó o bá ti ní owó láti kó àwọn ọmọ yẹn lọ sí abroad àbí kó kó àwọn ọmọ yẹn kúrò níbi tó ju ọlọ́mọ òtó, wọn ò ní jẹ́ kó kó àwọn ọmọ yẹn kúrò lọ́dọ̀ wọn. Wọ́n á dẹ̀ máa fìyà jẹ, wọ́n á máa fìtìná tiẹ̀, ṣùgbọ́n wọn ò ní jẹ́ kó kó àwọn ọmọ yẹn. Àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀. Whatever tó bá ń go through nínú ilé ọkọ, tó bá ní owó lọ́wọ́, tí ọkọ ò bá jẹ́ kó kó àwọn ọmọ ẹ̀, tó ti fà á sọ́tún, tó fi fà á sósì, tí ò jẹ́ kó kó àwọn ọmọ ẹ̀, kúkú dúró síbẹ̀ kó o máa jẹ ìyà yẹn. Torí pé tó o bá padà kúrò ńbẹ̀, ìyà tí àwọn ọmọ yẹn máa yà lẹ́yìn ọ̀la ló máa padà pa ẹ́. Ọkùnrin mi ò fẹ́ fìyà jọ àwọn ọmọ ẹ̀. Bẹ́ńgbà tó bá ti fẹ́ ìyàwó mi, ìyàwó yẹn á ṣayé àwọn ọmọ yẹn báṣubàṣu. Òun ni mò ń sọ lánàá nípa ọ̀rọ̀ àwọn single parent. Ìyàwó yẹn á ṣe ayé àwọn ọmọ yẹn báṣubàṣu. Ọkọ àwọn ọmọ dẹ̀kẹ̀rẹ́ wọn kéré. Ọkùnrin rèé, ó máa lọ síbi iṣẹ́, á lọ, tó bá ti dé, ìyàwó á pretend lójú ọkọ bẹ́ẹ̀ ni pé òun tọ́jú àwọn ọmọ. Kò sẹ́ni tó lè wo ọmọ wò bí ọlọ́mọ. Tí o bá ti rí pé ọkọ tó o ní, èmi ti rírú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn o, wọ́n á máa yín obìnrin ní abẹ́rẹ́, inú obìnrin ò ní dùn, wọn ò dẹ̀ ní jẹ́ kó kó ọmọ ẹ̀. Wọ́n wá lọ máa sọ pé àwọn mọ̀ pé ó nífẹ̀ẹ́ ọmọ, àwọn mọ̀ pé táwọn bá fi ọmọ ẹ̀ lẹ̀ fún wípé tó bá ti ká àwọn ọmọ ẹ̀ kò ní ó lọ nìyẹn. Wá dàbí ọgbọ́n ni o, Ọlọ́run á bò yín láṣìírí.
Gbogbo nǹkan tó o bá lè gbé tà kò èmi gbé létà nítorí àwọn ọmọ mi o. Òun ni mò ń sọ yìí. Odidi ilé tí ó yẹ pé mo cover ní step tiles, ní ṣé step roofing àbí báwo náà ṣe ń pè. Mo gbé tà nítorí àti wá ọjọ́ alẹ́ fún àwọn ọmọ mi àti wá ọjọ́ iwájú. Nígbà tí mo rí wípé tí mi ò bá ṣe, Ọlọ́run má jẹ́ kẹ́mi mi bọ́. Gbogbo ẹnu ni mo fi sọ. Mo gbé ilé tà nítorí àwọn ọmọ mi. Tó bá ti ní ọkùnrin tó jẹ́ olórí burúkú, onílara ọkùnrin, tó jẹ́ ọkùnrin kẹ́ni má ní, tó jẹ́ ọkùnrin tí kò fẹ́ ìlọsíwájú fún ẹ, tí kò fi ẹ́ lọ́kàn balẹ̀, tí kò dẹ̀ jẹ́ fẹ́, tí kò fẹ́ jẹ́ kó lọ, tó ń fi àwọn ọmọ táyẹ̀ down, tí ò ní fẹ́ jẹ́ kó kó àwọn ọmọ, gbogbo nǹkan tó bá ní láyé ni kó gbé tà, kó fi sá kúrò ní sàkání ẹ̀. Wàá wá sá kúrò ní sàkání ẹ̀, wàá mú iṣẹ́ ẹ̀ ní kókó dùn. Kò ṣe gbogbo ọkùnrin ló ń ṣe o bẹ́ẹ̀ o. Irú àwọn ọkùnrin yẹn, jẹ́ ń sọ wá wọn fún yín. Ìwọ̀nba wóróbo tó bá ní, wọ́n á rà á fún ọmọ. Tó bá jáde, tó bá ń bọ̀, wọ́n á ra nǹkan dání fọ́mọ. Wọ́n á wọ̀ kára wọn sínú life àwọn ọmọ yẹn tó yẹ pé àwọn ọmọ yẹn máa like wọn, ṣùgbọ́n wọn ò ní fún ẹ ní ayọ̀ láti àárọ̀ dalẹ́. Àwọn ọmọ yẹn, tó o bá ṣọ́ra, àwọn ọmọ yẹn gan máa fẹ́ máa rí ẹ ní aláṣejù níbi àwọn bàbá olórí burúkú yìí ṣe máa ṣe fún àwọn ọmọ ẹ. Wọ́n máa àwọn ọmọ yẹn, wọ́n á jẹ́ káwọn ọmọ yẹn fẹ́ máa rí ẹ ní aláṣejù. Àwọn bàbá tí ò ní kú rẹ, tí ilé ayé wọn ò ní rójú, tí ò ní ráyè. Gbogbo ẹ̀mí mi ni mo fi sọ, tó o bá kó àwọn ọmọ ẹ, gbogbo nǹkan tó ní kó ta, kó kó àwọn ọmọ ẹ kúrò, má fi àwọn ọmọ ẹ lẹ̀ fún wọn. Olórí burúkú ni wọn. Kì í ṣe gbogbo ọkùnrin o. Tó bá ń bọ̀, tó bá ń lọ, wọ́n á ra wóróbo fún àwọn ọmọ. Wọ́n á máa ṣe kẹ́kẹ́kẹ́, wọ́n á máa sọ̀rọ̀ nú ẹnu ẹbẹ̀ ni pé wọn ò lè jẹ́ kankan tán. Wọ́n á máa wọ́ kára wọn sínú life àwọn ọmọ yẹn, sínú heart àwọn ọmọ yẹn. Ìwọ dẹ̀ wà dẹ̀ máa ṣiṣẹ́ 24/7. Wọ́n á máa fún àwọn ọmọ yẹn ní ìfẹ́ àpàpàǹdodo. Wọ́n á dẹ̀ máa fìtìná tì wọ́. Wọ́n á máa fún ẹ ní ìlara. Wọ́n á máa pa ẹ́ lẹ́kún. Wọ́n á máa banú ẹ jẹ́. Wọ́n á máa gbógun tì ẹ́. Wọ́n á máa koná mú ẹ. Wọ́n á máa lára ẹ. Wọ́n á máa dúró elénìní fún ẹ. Bó o gbé gbá ò mọ́ gbé, bó o gbá wo ò mọ́ gbé, bó o gbé omi ò mọ́ gbé, bó o gbé oúnjẹ ò mọ́ gbé. Kò sí nǹkan tó ṣe tó tẹ́ wọn lọ́rùn. Wọ́n á ní o wà arrogant, wọ́n á ní o ní respect, wọ́n á lẹ́nu ò ká ẹ. Wọn ò ní nǹkan kan tó fẹ́ ṣe fáwọn ọmọ ẹ o ju àwọn wóróbo tó ń ṣe yẹn lọ. Wọn ò ní mú ẹ nínú dùn, wọn ò ní jẹ́ kọ́kàn ẹ balẹ̀, wọn ò ní jẹ́ kó láyọ̀. Wọ́n mọ̀ pé o nífẹ̀ẹ́ ọmọ, wọn ò ní jẹ́ kó mú àwọn ọmọ lọ. Tó bá ti rí bẹ́ẹ̀, má fi àwọn ọmọ ẹ lẹ̀ o. Fífi àwọn ọmọ lẹ̀, in tó máa ń gbẹ̀yìn fífi àwọn ọmọ lẹ̀, òun lẹ rí tó ṣẹlẹ̀ yìí o. Tó bá jẹ́ pé màmá Mohbad ó dúró bí obìnrin, ó dúró déédéé, n tó ṣẹlẹ̀ yìí lè má ṣẹlẹ̀ sáwọn ọmọ sọmọ yẹn o. Ẹ má gbàgbé pé Mohbad ní step mother. Ẹ wo bí step mother ṣe ń gbé wájú gbẹ̀yìn. Ẹ ìyàwó ẹ̀ ni wọ́n fẹ́ yí mọ́ ìyàwó ẹ̀ lórí. Ìyàwó ẹ̀ ni, ìyàwó ẹ̀ ni. Òun gan, ọwọ́ step mother yẹn ó lè má mọ̀ o. Ọwọ́ step mother Mohbad gan lè má mọ̀, torí ọmọ ológo lọmọ yẹn. Ayé ò ní paná ògo àwọn ọmọ ẹ̀. Whatever it is, tó bá ti ní ọkọ tí ò ní jẹ́ kó kó àwọn ọmọ ẹ̀, dúró, kó farada ìyà yẹn, kó máa jẹ ìyà yẹn táwọn ọmọ yẹn máa fi gbọ́n. Máa jẹ sórí kó kú sórí ìyà yẹn, ó better ju pé tó o bá lọ, àwọn nǹkan tó o bá rí tí ojú ọmọ ẹ bá rí, òun ló máa padà pa ẹ́. Tó bá jẹ́ pé ìyá Mohbad fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fáwọn ọmọ, ṣé kò wá better ju àgàn alẹ́ tó fẹ́ dì í sìn àti ẹni tó fojú sunkún ọmọ ẹ̀? Kí làlámọ̀rí? Kí lèèyàn ń gbé láyé? Àwọn ọmọ tó jẹ́ ìdùnnú èèyàn tó bá kú lójú èèyàn, kí lèèyàn ń ṣe láyé? Tó bá jẹ́ pé òun fúnra rẹ̀ ló kú dípò ọmọ yìí, ṣé kò better ju rẹ́dẹ̀rẹ́dẹ́? Wọ́n ní ohun burúkú ni kí màjèṣín kó tójú àwọn òbí ẹ̀ kú. Ṣé kò wá better ju rẹ́dẹ̀rẹ́dẹ́ tójú ẹ̀ ń rí lọ? Kó dúró, kó mú, kó mọ̀já, kó dúró tọmọ ẹ̀. Tó bá ti ní ọkọ, àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀ o, mo ti rí rí o.
Wọn ò ní jẹ́ kó kó àwọn ọmọ, wọn ò dẹ̀ ní fi ẹ́ lọ́kàn balẹ̀. Dúró ti àwọn ọmọ yẹn sórí kí ẹ̀mí ẹ bọ́ torí àwọn ọmọ yẹn, ó better ju wípé kó fojú padà sunkún àwọn ọmọ yẹn lọ́jọ́ iwájú. Ẹ wo ọmọ tí Ìyábọ̀ Òjó ṣò léni. Bí ó tiẹ̀ jẹ́ pé ọmọ yẹn bó ṣe rí, ẹ rí pé àwọn òbí ẹ dúró tì í, ìyá ẹ dúró tì í. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin èèyàn mi, ẹ dúró ti àwọn ọmọ yín o. Ẹ dúró ti àwọn ọmọ yín. Tó bá ti ní ọkùnrin tó bá sọ fún ẹ wípé òun ò ní fún, òun ò ní, òun máa gba ọmọ lẹ̀ lọ́wọ́ ẹ, díwèrè abiyamọ, kó dúró ti àwọn ọmọ yẹn. Gbogbo nǹkan tó wá ní, tó bá tó, àwọn òbí kan wà, bó bá ṣe ń kúrò nílé ọkọ, wọ́n máa dá ẹ padà síbẹ̀, wọ́n á máa fi ẹnu dá ẹ padà síbẹ̀. Ìwọ dẹ̀ ló wọ bàtà, ìwọ ló mọ ibi tí bàtà ti ń ta ẹ́ lẹ́sẹ̀. Ìwọ ló mọ̀ pé ọkàn ọmọkùnrin yóò fi ẹ́ lọ́kàn balẹ̀. Ìwọ ló mọ̀ pé ọmọkùnrin yìí fẹ́ pa ẹ́. Ìwọ ló mọ̀ pé ọmọkùnrin fẹ́ rún ẹ lọ sọ́run àpàpàǹdodo. Àwọn òbí á máa ní padà síbẹ̀, padà síbẹ̀. Tó bá ti dọ̀rọ̀ padà síbẹ̀, tó ń kó jáde, tó ń dẹ padà, má bá wọn dùn mọ́. Gbogbo nǹkan tó o bá ní láyé, gbé ta, kó sá lọ síbi tó ju ọlọ́mọ ò tó. Tó bá débẹ̀, akèrègbè fúnra á ṣe ibi tó máa ti fokùn sóun lọ́rùn. Fẹ̀kọ̀ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó ní ògo ní ilé ọkọ ti pa ògo ẹ̀. Tó o bá kúrò ní ilé ọkọ elénì nígbà míì, o lè má rí ògo ẹ lò láyé. Tó o bá kúrò nílé ọkọ tó ọkọ tí ẹ pé inú ẹ ò dùn sírí ayọ̀ ẹ, o lè má rí ògo ẹ lò láyé. Wàá dúró síbì kan bí ilẹ̀kùn mọ́ṣáláṣí, ilẹ̀kùn church, ilẹ̀kùn police station. Tó o bá kúrò lọ́dọ̀, ìgbà míì obìnrin míì á kúrò lábẹ́ ọkùnrin míì báyìí, ògo á dẹ̀ buyọ. Ẹ tí ní mọ̀ pé Ọlọ́run ló ní kó tètè kúrò ńbẹ̀. Tó bá kúrò, àwọn ọkùnrin kan wà, tó bá kúrò lọ́dọ̀ wọn, ògo ẹ ò lè búyọ. Ní obìnrin tí Ọlọ́run bá ti sọ ní ológo. Àwọn ọkùnrin míì dẹ̀ wà tó jẹ́ wípé wàá bá wọn rìnrìn àjò, ògo ẹ á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní búyọ, wọ́n á tún máa ran ògo ẹ lọ́wọ́, wọ́n dẹ̀ lè má ní kọ́bọ̀. Gbogbo ọkùnrin tó o bá ń bá rìnrìn àjò tí ògo ẹ ń búyọ, tí kò dẹ̀ ní owó láti fún ẹ, kò necessary kò lówó láti fún ẹ o. Ó ti fi kádàrá tiẹ̀ ràn kádàrá ẹ lọ́wọ́. Tí ògo ẹ ń búyọ tí gbogbo ayé rí, bí ò bá ní owó láti fẹ́ ẹ fún ẹ, máa kẹ́ ọkùnrin yẹn lójú, kó máa kẹ́ ní mo má jò bọ́ lọ́wọ́ ẹ o. Kì í ṣe gbogbo ọkùnrin ló máa ń jẹ́ kí obìnrin rògo lò ó. Ọ̀rọ̀ Mohbad, gbogbo ìgbà tí mo ṣe ń rí kinní, ó ń bà mí lọ́kàn jẹ́. Mo wish kan má tiẹ̀ play ẹ̀, kí má tiẹ̀ rí mọ́, torí ó ń kò mi mọ bó ṣe ń rí lára mi. Ṣùgbọ́n ẹ̀kọ́ tí mo fẹ́ kẹ́yìn obìnrin kọ́, tó o bá ti bí àwọn ọmọ ẹ sójú kan nílé ọkọ, no matter tọkùnrin yẹn bá ṣe fún ẹ, tó bá ti fẹ́ kúrò nílé ẹ, tí ò bá ti jẹ́ kó kó àwọn ọmọ ẹ, yá jókòó, kó máa fara dàyà yẹn, máa fara dàyà yẹn títí àwọn ọmọ yẹn fi máa lè tójú bọ́, tó máa lè fúnra wọn kúrò, tẹ́ máa kúrò o. Má fi àwọn ọmọ ẹ sílẹ̀ lọ́dọ̀ ọkùnrin o. Má fi ọmọ ẹ sílẹ̀ lọ́dọ̀ ọkùnrin. Tó bá wá jẹ́ pé ẹ̀mí ẹ ti fẹ́ bọ́, ọkùnrin ò jẹ́ ó lọ, àwọn òbí ẹ ò jẹ́ ó lọ, gbogbo nǹkan tó o bá ní láyé, lọ gbé tà kó sákú. Èmi ta ilé o. Àwọn tó bá mọ̀ mí mọ̀, mo ta odidi ilé. Mo kó àwọn góòdù tí ìyá mi kó fún mi, gbogbo ẹ̀ ni mo fà tà. Èmi rèé lẹ́ni o. Mi ì mọye properties mi tiẹ̀ lè káyé properties tí mo ti ní mọ́ o. Ilẹ̀ tó tiẹ̀ wà lọ́wọ́ mi tiẹ̀ ya yẹ̀yẹ́. Ilẹ̀ tó wà lọ́wọ́ mi ya yẹ̀yẹ́, àmọ́ mo ní peace of mind. Mo ní ìfọ̀kànbalẹ̀ tó dájú. Ọkàn mi balẹ̀ débi wípé mo ní ìfọ̀kànbalẹ̀ tó jẹ́ wípé, ah, mi ì tí ì rírú ìfọ̀kànbalẹ̀ yẹn rí láyé mi. I'm telling you. Èní ni birthday ọmọ mi kejì, ọmọ mi pé 20 lénìí. Ẹ mọ nǹkan tí mo rà fún. Ẹ mọ nǹkan tí mo rà fún. Ẹ má tiẹ̀ jẹ́ kí n sọ. Tó bá lọ ṣẹ́ nǹkan tí mo rà fún ní náírà, ẹ má jẹ́ kí n sọ. Mi ò rí ọkùnrin náà tó lè fọwọ́ lálẹ̀ fún mi. Mo kàn máa respect ẹni gẹ́gẹ́ bí ọkùnrin, gẹ́gẹ́ bí ọkọ. Mi ì ní o ò ní fọwọ́ lálẹ̀ fún mi.
Ọkọ tí ò bá ti fún ẹ ní ọkàn balẹ̀, ọkọ tó bá ti jẹ́ elénìní, tó ti jẹ́ onílara, wàláì tàláì, kò lè change o. Kò sí bó ṣe fẹ́ ṣe. Téèyàn kan bá ń bẹ̀ ẹ́ pé ẹ padà kíní kan, ọkùnrin yẹn ló máa padà pa ẹ́ o. Wàláì, ọkùnrin yẹn ló máa padà pa ẹ́. Not that kó máa pa ẹ́, tó bá ṣọ́ra kó kó àwọn ọmọ ẹ̀ sá fún ó, máa rò bóyá òun fẹ́ ṣe ẹ́ ni ló fi máa ṣe àwọn ọmọ ẹ̀. Ọkùnrin yẹn ló máa padà pa ẹ́. Ọkùnrin tó bá jẹ́ onílara, ọkùnrin tí ò fẹ́ ìlọsíwájú, ọkùnrin tí ò lè stand success ẹ̀, àwọn ọ̀rọ̀ tí ò tó nǹkan kan ló máa máa wé mọ́ ẹ lẹ́sẹ̀. I'm telling you, ó máa máa wé mọ́ ẹ lẹ́sẹ̀ ni. Wàá bí léèrè pé kí ló ṣe, kò ní lè sọ nǹkan tó ṣe, kò ní rọ́rọ̀ sọ. Wàá rí pákọ̀ máa mátàmọ́ mátàmọ́, wàá ti mọ̀ wípé ìlara ni. Ẹni tó bá ti ní ìlara, tó o bá jókòó tì, tó o bá sọ pé o jẹ́ aya ẹ̀, òun ló máa padà pa ẹ́. Ó bẹ́ẹ̀ dá ikú ẹ̀, ó bẹ́ẹ̀ fún ikú ẹ̀, ó fi ikú ẹ̀ sọ́jọ́ iwájú ni. Ẹ má fi ọmọ yín lẹ̀ o. Ẹ̀yin obìnrin, ẹ má fi ọmọ yín lẹ̀ o. Ẹ má fi ọmọ yín lẹ̀ o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tó ràn mí lọ́wọ́ dé. Ẹ má fi àwọn ọmọ yín lẹ̀, ẹ ṣó wọn nífẹ̀ẹ́. Ẹ má dẹ̀ sọ pé bí wọ́n ṣe tọ́ yín ní onímu pọ́npọ́npọ́npọ́npá, onímu kókókókókó, bẹ́ẹ̀ lẹ ṣe máa tọ́mọ o. Tẹ bá lọ tọ́mọ bẹ́ẹ̀, lè lose ọmọ o. Àwọn òbí wa tọ́ wa, wọ́n kọ́ wa bí wọ́n ṣe ń jalè. Àwọn òbí wa kọ́ wa bí wọ́n ṣe ń parọ́. Àwọn òbí wa kọ́ wa bí a ṣe ní máa kọ ẹ̀gbin. Ẹ ní kí ni reason tí mo fi sọ bẹ́ẹ̀? Tó o bá ní nígbà tó ń tọ́ wa, o ò lè ṣe nǹkan kó o sọ pé ìwọ ló ṣe fóbi ẹ̀, ó ti mọ̀ pé wọ́n máa lù ẹ́, o ò ní lè sọ tòótọ́. Kí náà kọ́ ẹ yẹn? Wọ́n kọ́ ẹ nírọ́. Bẹ́ẹ̀ àwọn ọmọ tèmi, láti kékeré ni mo ti kọ́ wọn pé tẹ bá ṣe nǹkan, ẹ ṣáà sọ fún mi, mi ì dẹ̀ nínà wọn. Bẹ́ẹ̀ ìbẹ̀rù bójú ò ní jẹ́ káwa lè sọ nǹkan táwa bá ṣe tí ò bá da fáwọn òbí wa, torí wọ́n máa lù wá. Ẹ má tọ́ àwọn ọmọ yín bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ káwọn ọmọ yín free. Ẹ jẹ́ kí wọ́n lè sọ tòótọ́ fún yín. Ẹ má kó wọn láyà jẹ. Ẹ má stylishly máa bully wọn kẹrò pé ń kọ́ wọn. Ẹ jẹ́ kí wọ́n free, kán lè sọ anything fún yín. Nínú nǹkan tó bá sọ tó jẹ́ rubbish, ẹ lè tètè lè correct wọn. Ẹ má kó wọn láyà jẹ. Tó bá sọ tòótọ́ fún yín, ẹ má nà wọ́n mọ́. Ẹ encourage wọn láti sọ tòótọ́. Tí ọlọ́pàá bá wọlé nílùú tá a wà yìí, wàláì, tó nǹkan kan bá ṣẹlẹ̀, tó àgbàlagbà bá wà ńlẹ̀, tí ọmọdé wà ńlẹ̀, ọmọdé lọ́lọ́pàá máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, kò ní béèrè lọ́wọ́ àgbàlagbà. Ẹ má kọ́ àwọn bí wọ́n àwọn ọmọ bọ́ ṣe ń parọ́. Ẹ encourage wọn láti máa sọ tòótọ́ fún yín, kó máa open up. Ṣé rí gbogbo táwọn ọmọ máa sọ̀rọ̀ míì, tẹ́ máa ní "Shut up, gbogbo kọ́kọ́ lọmọdé sọ", ẹ̀ ń jẹ́ kó máa ní complex. Irú ọmọ bẹ́ẹ̀ tó bá ń bully ẹ̀ ń ta, kò ní lè délé wá sọ o. Ẹ̀ ń jẹ́ kó máa ní complex ni o. Má wojú mi, gbójú sílẹ̀, mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, gbójúlẹ̀. Ẹ̀ ń jẹ́ kó máa ní complex ni, wọn ò ní lè délé wá sọ nǹkan tó bá ń ṣe wọ́n. Ẹ jẹ́ ọ̀rẹ́ fún àwọn pẹ̀lú àwọn ọmọ yín. Mi ì rí nǹkan tó lè gbà, mi ì rí ẹgbẹgbẹ̀rún yálàyà pọ̀nrí yálàyà yáyà ẹnìkan tó lè gba àwọn ọmọ mi lọ́wọ́ mi, tó lè lo mi ò fẹ́ mọ bó o ṣe fẹ́ jẹ́ tó fẹ́ close mọ́ àwọn ọmọ mi jù mí lọ, torí wípé gbogbo àwọn tó ti wá sí sàkání mi náà máa ń sọ wípé èmi àtàwọn ọmọ mi dàbí ọ̀rẹ́. Àwọn ọ̀rẹ́ wọn gan máa ń sọ fún wọn pé àwọn wish kó jẹ́ pé màmá yín ló bí àwọn. Táwọn ọ̀rẹ́ wọn bá délé, wọn ní, "Ah, your mom is very cool." Àwọn ò believe pé Nigerian house lélẹ́yìí, torí wípé àwọn ọmọ mi free mọ́ mi. Alẹ́ àná, ọmọ mi kúrò ní ọ̀dọ̀ ẹ̀ lóru, ó wá bọ́ sórí bẹ́ẹ̀dì mo lóun fẹ́ sùn sẹ́gbẹ̀ẹ́ mi. Mo ní, "Kí ló dé? Èní ni bẹ́ẹ̀dì ẹ̀." Mo ní, "Kí ló tó òun wá sùn sẹ́gbẹ̀ẹ́?" Ó lóun kàn fẹ́ wá sùn sẹ́gbẹ̀ẹ́ mi kóun fara nù mí ni. Ó wá gbórí lé mi láyà. Ìyá mi tó bá ti wọnú yàrá, ọmọ ẹ̀ ò lè wọnú yàrá ẹ̀. Kò sí nǹkan, kò sígbà tọmọ mi o. Bí mo bá ra aṣọ lẹ́ni, tọmọ mi bá láṣọ yẹn lòún fẹ́ wọ̀, mo máa jọ̀wọ́ ẹ̀ fún ni. Ta ni mí? Ta ló bí mi? Ọrùn wo ni mo fẹ́ fi wọ̀ ńgbà tọmọ mi fẹ́ wọ̀? Ẹ mú ọmọ yín, ẹ jẹ́ kọ́mọ yín jẹ́ best friend yín. Kò bá jọkùnrin, kò bá jóbìnrin. Kì í ṣe gbogbo nǹkan la fi ń pariwo mọ́mọ, kì í ṣe gbogbo nǹkan la fi ń na ọmọ. Tẹ bá nu ọmọ jù, tẹ ń jágbe mọ́ jù, ẹ máa jẹ́ kó máa ní complex, kò ní free mọ́ yín. Irú kò sí bó ṣe lè rí, mi ì rí nǹkan náà tó ṣe lè le tó.
Àtọmọ mi ọkùnrin, àtọmọ mi obìnrin, nígbà táwọn àwọn ọ̀rẹ́ wọn gan máa wá ń fọ̀rọ̀ lọ̀ mí, àwọn ọ̀rẹ́ wọn máa ń fi ọ̀rọ̀ lọ̀ mí, wọn láwọn ò lè sọ fún màmá wọn. Mi wá rí nǹkan tó ṣe lè le tó tí ọmọ mi, àwọn mẹ́ta, àwọn ọmọ tí Ọlọ́run fún mi tí wọn ò ní sọ fún mi. Mi rí bó ṣe lè le tó, torí wọ́n mọ̀ wípé tó bá gbé wá, kódà kan ṣe nǹkan tí ò dáa, mi ì ní condemn wọn. Mo máa mọ bí mo ṣe máa bá wọn sọ̀rọ̀. Àwọn ọmọ mi ń dì máa on request sorry lọ́wọ́ mi. Wọ́n á ní, "Mom, say sorry, mo ti ṣe àwọn." Ìgbà míì máa rí pé mo ti ṣẹ̀ wọ́n, máa so mọ́ wọn, máa sọ sorry. Ìgbà míì tó bá rán wọn ṣẹ́ wọn lẹ́nu, "Mommy, magic word." Mo ti mọ̀ pé wọ́n fẹ́ kí n sọ please nìyẹn. Ọmọ mi ò lè sọ fún wa ní ta ló bí ẹ ṣé máa ní kí n sọ please, máa sọ fún wọn. Ìgbà míì tó bá dín wá ní mom pé mi ò tiẹ̀ béèrè pé báwọn làwọn ṣe dé, tó bá ní mo ṣẹ̀ wọn, máa sọ sorry. Màá tún jí láàárọ̀, màá tún ní, "Ọkọ mi, má bínú àná, Àrẹ̀mú, jọ̀ọ́ forgive me. Pẹ̀lẹ́ Àríkẹ́, má bínú." Mo ò fẹ́ mo onítọ̀hún sẹ́, mi ì fẹ́ mo orí tó o ní tó máa ní pé o fẹ́ close mọ́mọ́ mi jù mí lọ. Mi ì fẹ́ rí, mi ì fẹ́ mọ̀. Èmi fúnra mi ni mo máa detach ara mi yàtọ̀ bá ti ń lọ́kọ àbí tó bá ti ń níyàwó. Nígbà tó tiẹ̀ pé èyí tó tiẹ̀ jọ́kùnrin tó dàgbà gan, ọ̀rẹ́ obìnrin gan, ẹ lè ráàrin èmi àti ẹ̀ ní bó ṣe love me. Ẹ try láti wà close ọmọ yín o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí àwọn ọmọ yín kó jẹ́ best friend yín. Bí mo ṣe wà, mi ò miss ìta. Àwọn ọmọ yẹn tó mi lọ́rẹ̀ẹ́. Mi ò miss anybody níta. Mi ì fẹ́ ọ̀rẹ́ close friend. Àwọn ọmọ yẹn tó gba, wọ́n tó mi lọ́rẹ̀ẹ́, wọ́n tó anything fún mi. Mi ì fọ́rẹ̀ẹ́, torí kò sí nǹkan tí mo ò lè bá wọn sọ, kò sí nǹkan tí wọn ò lè bá mi sọ. Mi ì tiẹ̀ mọ̀ bóyá ẹlòmíì, bóyá èèyàn kan ń forí gbá, mi ì rí, mi ò rí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ tọ́jú àwọn ọmọ yín. Ẹ make àwọn ọmọ yín your best friend. Tí ọkùnrin bá sọ wípé òun fi ojú yín ráre, ẹ gbájúmọ́ àwọn ọmọ yẹn, ẹ fi ìfẹ́ fún àwọn ọmọ yẹn. Ìyà ọ̀nà méjì ò gbúdọ̀ jẹ̀yàn. Ọkùnrin ò gbúdọ̀ gbógun tiẹ̀, kó má rí, kó má rojú rí ọkọ, kó má ní fọkànbalẹ̀ ọkọ. Ẹ wo, tí mo ti délé ayé, wọn ṣe surprise party fún mi rí. Kò ṣe rí ìtàn àwọn fan mi ṣe fún mi. Kò mo love ẹ, but kò surprise mi. Nǹkan tó ṣe fún mi láyé tó hit mi láyé, òun ni surprise party tẹ́rí tó ṣe nílé mi ní September 4 tó kọjá. Ó so hit mi. Ah, mi ò rírú ẹ̀ rí. Nǹkan tí mo dẹ̀ ti ń long fún pé kí wọ́n ṣe fún mi nìyẹn, tí wọ́n dẹ̀ ṣe fún mi. Mi ò rírú ẹ̀ rí. Àní ẹni tó ṣe, gbogbo àwọn tó organize ẹ̀, Ọlọ́run á bá mi bless wọn. Ìdùnnú ayérayé, Ọlọ́run á bá mi fi sínú ayé wọn. Tó jẹ́ ìkan nínú àwọn nǹkan tí obìnrin máa ń fẹ́ràn, ẹ̀yin ọkùnrin tó bá níyàwó tó dáa, lára àwọn nǹkan tó máa ń hit obìnrin ó ní surprise birthday fún ìyàwó tó dáa. Ó máa ń boost self-esteem wọn. Wọ́n máa ń feel wípé àwọn sì wà loved. Àwọn nǹkan lára àwọn nǹkan tó máa ń hit obìnrin ni pé ìjọ́ bí wọn, kó ṣe surprise birthday fún wọn. Ó máa ń hit wọn gan, ó máa ń bá wọn níbi tí ò ti dáa. Ó dẹ̀ máa ń rekindle love. Ó máa ń jẹ́ kán believe pé yes, àwọn wà loved. Wọ́n dẹ̀ máa respect ẹ̀. Ṣé àwọn tó gbé surprise party fún mi, ẹ rò pé mi ní máa bọ́ wọn ni? Máa máa bọ́ wọn, máa máa bọ́ wọn, torí mi ò rírú ẹ̀ rí. Mi ò rí rí wọn ṣe fún mi rí. Mi ò rí rí. Mo sọ fún yín pé story pọ̀ lọ́dọ̀ mi. Ẹ̀yin èèyàn, gbọ́kọ bá kọ ni, ọmọ ò gbúdọ̀ tún kọ̀ ẹ́ o. O ò gbúdọ̀ jìyà ọ̀nà méjì lọ́wọ́ nínú ayé o. Tó o bá rí fọ̀kànbalẹ̀ nílé ọkọ, tí ọkọ ò náání ẹ, tó o forí ṣe fọrùn ṣe, tó ní kó o fò kó o nìṣó, má tẹ́ lọ́wọ́ ọmọ o. Tó o lè tẹ́ lọ́wọ́ ọkọ, má tẹ́ lọ́wọ́ ọmọ. Tó o bá ti tẹ́ lọ́wọ́ ọmọ, o ti ń tẹ́ lọ́wọ́ ara ẹ, o ti ń tẹ́ lọ́wọ́ adùn ayé ọjọ́ iwájú, o ti ń tẹ́ lọ́wọ́ aṣọ òbóra ẹ, o ti ń tẹ́ lọ́wọ́ ìfọ̀kànbalẹ̀ ọjọ́ iwájú ẹ ni o. Má tẹ́ lọ́wọ́ àwọn ọmọ ẹ o.
Bó bá ti bọ́kọ bá ló ti tẹ́ lọ́wọ́ òun, tọkọ bá ní kó o fò kó nìṣó, má tẹ́ lọ́wọ́ àwọn ọmọ ẹ o. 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 Mọ àwọn ọ̀rọ̀ tó máa sọ sí àwọn ọmọ ẹ, torí wọ́n ń bá ẹ record ẹ̀. Ó bá yá, tó bá máa gbé síta fún ẹ, o ò ní like ẹ o. Má tẹ́ lọ́wọ́ àwọn ọmọ ẹ o. Tó o bá dẹ̀ ti rí pé o ti wà nílé ọkọ tán, tó ti ní kó o fò kó nìṣó, tó o forún ṣe, tó o fọrùn ṣe, kì í ṣe gbogbo ọkùnrin ló ń ṣe bẹ́ẹ̀ o. Àwọn ọkùnrin míì wọ́n mọ̀ o. Èmi ti rí àwọn ọkùnrin lára mi tó mọ̀ o. Àwọn ọkùnrin míì mọ̀ ọ́ fún ìyàwó wọn o. Wọ́n ná ní ìyàwó wọn o. Wọ́n ná ní ẹ̀, wọ́n dẹ̀ respect ìyàwó wọn, wọ́n dẹ̀ ń support ìyàwó wọn. Bí ọkùnrin míì, ọkùnrin má ṣe rere, má ṣàǹfààní tí wọn kò ríire mọ́, ó máa ní kíyàwó ẹ̀ fò kò nìṣó. Tẹ́ bá dẹ̀ róhun náà, ẹ mọ̀ pé kò ní lọ síwájú o, torí pé inú wọn ò da, inú burúkú ló wà nínú wọn, inú tí ò kì í fẹ́ kíyàwó wọn kó ṣoríire, kó ní lọ síwájú, kò jẹ́ káwọn gan kó ní lọ síwájú, kò jẹ́ káwọn náà move forward. Wá gbọ́, téèyàn bá ti tẹ́ lọ́wọ́ ọkọ, má tẹ́ lọ́wọ́ àwọn ọmọ ẹ o. Sórí àwọn ọmọ ẹ, àwọn ọmọ ẹ sì lè kéré ń sìn. Ìfẹ́ tó o bá fún àwọn ọmọ, tó o bá dẹ̀ bí méjì, jọ nítorí Ọlọ́run, tó o bá fẹ́ mú, tó o bá bí ọmọ méjì, tó o bá ti ń mú ìkan lọ sí, o fẹ́ mú kan travel, máa gbìyànjú bó ṣe máa mú kejì travel. Má mú kan lọ kó fi kan lẹ̀. O ti ń fi clash sọ àárín àwọn méjèèjì. Tó bá dọjọ́ iwájú, ó máa yọ́lẹ̀, kò ní sífẹ̀ẹ́ láàárín àwọn ọmọ yẹn. Gbogbo nǹkan tó o bá fẹ́ ṣe fún A, máa carry B along. Má ṣe kan fìkan lẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, o ti ń dig early grave lẹ̀, o dẹ̀ ti ń dig enmity lẹ̀ láàárín àwọn ọmọ yẹn, o ti ń fi clash lẹ̀ fáàrin àwọn ọmọ yẹn. Ọlọ́run má jẹ́ kí wàhálà padà ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Àwọn ọmọ tí mo bí bọ́ ṣe rí rèé, torí wípé àwọn méjèèjì ni mò ń carry àwọn méjèèjì along ni. Mi ní ṣèkan fìkan lẹ̀. Tí n bá tiẹ̀ kọ́kọ́ ṣe gangan, mo ti ní plan B fún kejì mi. Mo àwọn méjèèjì ni mò ń fà, ni mò ń fà, ni mò ń fà. Má fa ẹyọ kan fìkan lẹ̀ o. Ni mo ṣe ń sọ fún ẹ pé nǹkan tó o bá lè bí ni kò bí. Má create clash lẹ̀ fún àwọn ọmọ ẹ débi wípé wọn ò ní close. Èmi ti bá rí àwọn tí mo bí ń sìn, inú mi máa ń dùn ni pé if there is anything tọ́lọ́run fún mi láti achieve láyé, the closeness tó wà láàárín àwọn ọmọ mi ni. Mo dẹ̀ máa ń fèpè lẹ̀. Tá bá rí obìnrin kan tó fẹ́ wọ àárín wọn, tó fẹ́ tú wọn ká, tó fẹ́ dà wọ́n rú, Ọlọ́run má jẹ́ orójú ráyè wọ nínú ilé mi. Tá bá dẹ̀ rọ́kùnrin kan tó fẹ́ tú wọn ká, tó fẹ́ dà wọ́n rú, Ọlọ́run má fún láyè nínú ilé mi. Nítorí wípé bí Ọlọ́run ṣe ṣe, mò ń carry àwọn méjèèjì along. Ẹ̀yin òbí, ẹ má fún ọmọ yín ẹyọ kan ní class, kẹ wá fún ìkejì kẹkọ̀ọ́ fílẹ̀, kẹ wá máa ṣe kan. Òun ló fi máa ń dàbẹ́ ni pé tó bá yá, wá ní ẹ lo kádàrá ẹnìkan fẹ́ nìkan. Ẹ máa carry àwọn méjèèjì along ni. Tó o bá ti lówó méjì, má ṣe rárá. Tó o bá ti ní ọkàn síbi kan tó o ti fẹ́ ṣe nǹkan kan, má dáwọ́lé rárá. Tó o bá ti dáwọ́lé kan, kó mọ̀ pé o máa ṣe kejì. O ò lè mú ọmọ àkọ́kọ́ lọ sí London, kò ní kí kejì jókòó sí Nàìjíríà kó máa kàwé. O ti create clash, wàhálà máa padà ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. O ò lè ra mọ́tò fún kan, kò ní kíkan máa fẹsẹ̀ rìn. O ti create clash, wọ́n máa padà hate ara wọn lọ́jọ́ iwájú, wàhálà máa padà ṣẹlẹ̀. Àwọn méjèèjì ni kò máa carry along, kò dẹ̀ jẹ́ kí wọ́n close mọ́ ẹ. Tó bá close mọ́ ẹ, tẹ́yìn ọkọ bá fi nǹkan drug lọ́mọ ẹ níta, ó máa wálé á wá sọ fún ẹ. Tó bá fi àwọn nǹkan kan lọ ń ta, tó bá love ọmọ ẹ, tó fìfẹ́ wọ̀n sí, àwọn nǹkan kan wà tí ò ní lè ṣe. Tó bá create time fún wọn, àwọn nǹkan kan wà tó yẹ pé kó tó ṣe é, ó máa máa rántí pé, ah, bí ìyá mi ṣe nífẹ̀ẹ́ mi, tí ìyá mi bá gbọ́, ah, ìyá mi lè para ẹ̀. Torí mi máa ń sọ fáwọn ọmọ tí mo bí pé, ah, kó tó ṣe nǹkan, ẹ ronú tèmi o. Ẹ mọ̀ wípé mi ní nǹkan kan láyé ju ẹ̀yin lọ. Tẹ́ ẹ bá dẹ̀ ti ṣe nǹkan, nǹkan tó bá máa hurt mi, ẹ mọ̀ pé tí nǹkan bá, ẹni tó bá ti kú ti kú, ẹni tó fi sílẹ̀ ló máa jẹ̀yà ẹ̀. So ẹ máa sọ fún àwọn ọmọ yẹn, ẹ máa sọ̀rọ̀ sí wọn létí, ẹ dẹ̀ close mọ́ wọn. Tẹ́ bá close mọ́ wọn, téèyàn bá fi nǹkan tí ò ṣe kinní lọ̀ wọ́n, ẹ̀rù ò ní bà wọ́n láti sọ fún yín. Wọ́n á open up fún yín. Ẹ má dẹ̀ jẹ́ kí family kan, family òfò kan Kó jókòó síbì kan kó lóun fẹ́ bá yín bọ́mọ wí, kó lọ bá ọmọ tí wọ́n wí. Kí family òfò kankan má wẹnu sí àwọn ọmọ mi lára. Àti family bàbá àti family ìyá, ẹ má fún wọn ní chance láti wẹnu fáwọn ọmọ yín lára, because ẹ̀yin lẹ bí nǹkan yín, ẹ̀yin dẹ̀ lẹ ti tọ́. Tó bá ṣe nǹkan tí ò dáa, ó ní bó ṣe ń bọ́mọ wí bọ̀kan má máa wá máa sọ̀rọ̀ burúkú, pàṣẹ wèrè sínú ayé àwọn ọmọ in the name pé wọ́n ń bá wọn wí. Kán máa wá àwọn tí wọ́n ti tọ́mọ wọn nílé, kán máa náà ń bá yín tọ́mọ. Ẹ má fi àyè ẹ̀ sílẹ̀, ẹ má fi àyè ẹ̀ sílẹ̀. Bàbá wọn lè bá wọn wí bọ̀ pé family kan máa ní ẹ wá bí orí ẹ ò pé ẹ kíní kan. Ẹnu wo ló fẹ́ fi sọ pé orí ọmọ mi ò pé? O gbọ́ tèmi gan sọ fún orí ọmọ mi ò pé nígbà tó ṣì èrè. Ẹnu wo ló fẹ́ fi sọ? Ẹ má fún wọn láyè, ẹ má fún wọn láyè. Ẹ má jẹ́ káwọn family kan bá yín pàṣẹ burúkú sínú ayé àwọn ọmọ yín. Ẹni afẹ́ la mọ̀, inú jìn. Ẹ bá wọn ọmọ wí, ẹ jẹ́ kí wọ́n lọ, ẹ jẹ́ kó lọ bá tiwọn wí, báwọn náà bímọ. Èwo làbọ̀rọ̀ wa máa pàṣẹ burúkú sínú ayé àwọn ọmọ mi kan nípò ń bá mi bá wọn wí? Ẹ má fún wọn láyè. Gbogbo ẹ̀yin tẹ́dẹ̀ máa ń fi àwọn ọmọ yín sọ̀kò sí ọ̀dọ̀ ẹbí, lọ gbọ́dọ̀ lágbájá. Èmi ò ṣerú ẹ̀rí láyé mi o. Wọ́n àwọn ọmọ mi bá lọ lọ́lùdé, bóyá lọ́dọ̀ ìyá bàbá wọn, bóyá weekend, àbí lọ́dọ̀ màmá mi, wọn ti ẹ sábà lọ sọ́dọ̀ màmá mi, bóyá ọ̀dọ̀ ìyá bàbá wọn, ẹ máa ń mọ̀ pa àwọn náà mọ̀ pé wọ́n gbàlejò, torí mi níyé mi, ẹsẹ̀ mi ò ní sí ń bẹ̀. Mi ò ṣerú ẹ̀ láyé mi, mi fọmọ mi sọ̀kò rí. Yàtọ̀ sígbà tó wà lọ́dọ̀ àǹtí mi bí mo dẹ̀ ń wá bí nígbà tó ọmọ mi ọkùnrin wà ń bí, mò ń wá bí every week ni mò ń wá sí London. Every week ni mò ń rí ni mò ń wá sí London kí tó di pé mo wá gbé. Nígbà tó ọmọ mi ọkùnrin wà ń bí kó tó di pé obìnrin, every week ni mò ń wá sí London. Every week ni mò ń wá. Ìgbà míì mò ń wá lẹ́ẹ̀mejì every week ni mò ń wá sí London. Ẹ má jẹ́ kí àwọn family kan bá yín pàṣẹ burúkú sínú ayé àwọn ọmọ yín, kan máa bá yín fọwọ́ gbá wọn lórí pé ó tiẹ̀ lẹ́kọ̀ọ́, èmi ẹ̀gbọ́n ìyá ẹ, ẹ̀gbọ́n ìyá mi, má ṣépè fáwọn ọmọ mi, má gbá àwọn ọmọ mi lórí, má sọ̀rọ̀ burúkú sínú ayé àwọn ọmọ mi. Àbúrò bàbá àwọn ọmọ mi, ẹ̀gbọ́n bàbá ọmọ mi, má ṣépè fáwọn ọmọ mi, má fọwọ́ gbá wọn lórí, má sọ̀rọ̀ burúkú sínú ayé wọn, torí ẹ̀ bá mi tọ́ wọn, èmi mo tọ́ àwọn ọmọ mi. Oníkálukú dẹ̀ ló ní àwọn, oníkálukú ló ní family, ló ní ọmọ tiẹ̀. Ẹ tọ́ àwọn ọmọ yín, àtẹ̀gbọ́n ìyá àtẹ̀gbọ́n bàbá, ẹ tọ́ àwọn ọmọ yín, ẹ fà àwọn ọmọ tèmi lẹ̀. Bẹ́ẹ̀ ni kò máa sọ fún wọn kó tọ́ àwọn ọmọ wọn, kó fà àwọn ọmọ tiẹ̀ lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò rí ọmọ tọ́, wọn ò lè nàka sí àṣerere ọmọ wọn. Wọ́n wá máa fi àwọn ọmọ tiẹ̀ máa káǹtì kínní ìmí àjókòó. Àwọn family a máa ṣépè fáwọn ọmọ ẹ̀, wọ́n máa bú àwọn ọmọ ẹ̀, á tún máa bá wọn bú. Ọlọ́run má jẹ́ ń rí. Bó jẹ́ ìyá mi àti ríjọ́ kan tí èèyàn kan tó sọ pé òun máa àbúrò, ó dà pé àbúrò bàbá wọn náà ni, ọmọ àbúrò bàbá wọn kan tó lòun máa fọ etí ẹ̀. Mo sọ fún lẹ́sẹ̀kẹsẹ̀ ni wípé wá, tí ìyá mi gan bá fọ etí ọmọ mi, máa wojú ẹ̀ káńbèlè tẹ́ pé ìwọ má dán wò. Ìyá mi tó bá fọ etí ọmọ mi unjustly, máa wojú ẹ̀, torí mi ò ní fọ etí ọmọ ọlọ́mọ mi dẹ̀ ní bọ́mọ ọlọ́mọ wí. Fọmọ mi lẹ̀. Fọmọ mi lẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ lè ráwọn ọmọ mi ń ta kẹ́ sọ pé wọ́n misbehave, wọn ò ní misbehave, but ẹ má bá mi pàṣẹ àṣẹ burúkú, àṣẹ ọ̀ràn, ẹ má bá mi pa sínú ayé àwọn ọmọ mi. Ẹ má bá mi pàṣẹ ọ̀ràn sínú ayé àwọn ọmọ mi. Ẹ jẹ́ kí bàbá wọn bá wọn wí, ẹ jẹ́ kí ìyá wọn bá wọn wí. Ẹ̀yin kọ́ lẹ bí wọn, nítorí ẹ̀ nínú ìlú yìí. Come, darling, don't let your face show. How are you?
Oh my God.
Where's your gift? Have you seen the gift I bought for you?
Yeah, thank you. I really appreciate it.
Oh, did you enjoy yourself?
Today, not really. I'll be so real. Well, it's alright.
Okay.
Thank you.
So ẹ kọ́ má bá yín, kọ́ má bá yín bá wọn wí. Mi ní kọ́ má bá wọn wí tó bá ṣẹ̀, bọ̀ kọ́ má fi èpè bá wọn ọmọ yín ṣeré. Nǹkan tó ń lè ṣe fọ́mọ wọn, kọ́ má ṣe fún yín. And gbogbo ẹ̀yin tẹ́ máa ń rán àwọn ọmọ lọ sí ọ̀dọ̀ àwọn family yín, ìmí àti ta ògo ẹ̀ dànù.
Tẹ́ ti rán wọn lọ, tán ti rí ògo wọn, tán ti fọwọ́ pa wọ́n lórí. Kí lẹ̀ fọmọ yín sábẹ́ yín tọ́ fún? Kí lẹ̀ lè tọ́mọ yín fún? Kí lẹ̀ fún àwọn ọmọ yín sọ̀kò fún? Ẹ fún àwọn ọmọ yín nífẹ̀ẹ́ o. Ẹ fún àwọn ọmọ yín nífẹ̀ẹ́. Bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ lọ́dọ̀ ọkọ, kò yẹ kí ẹ má tún nífẹ̀ẹ́ lọ́dọ̀ àwọn ọmọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọmọ ẹni kàṣà, ọmọ ẹni lọmọ ẹni, àlè fún wa lágbàá lásán o. Ọkọ lè kọ̀yàn bọ̀, tó bá fún ọmọ ẹ nífẹ̀ẹ́, owó ló máa jèrè ẹ jù. Ọlọ́run, ìbọn ọmọ mi ló wọlé yẹn. Ẹ wọ́n ti ṣe lọ ṣe fàájì ẹni ní birthday ẹ̀. Tí n bá fẹ́ sùn, á mú omi, á wá gbé sẹ́gbẹ́ mi. Tó bá gbọ́ tí mo wúkọ́, á sáré wá láti yàrá ní, "Take water." Á gbómi sẹ́gbẹ́ mi pé kí n lè rómi sùn. Ọlọ́run kó bá mi dá wọn sí, kó dá ti gbogbo tiyín náà sí. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ̀ ní fojú sunkún ọmọ. Ẹni tí ò mọ bẹ́ẹ̀ ṣe bímọ kò ní pa kádàrá wọn dà. Ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́ lójijì lágbára Ọlọ́run. Ẹ bó ṣe wù kẹ́ pẹ́ ní ayé tó, ẹ ní mọ sàrí ọmọ. Gbogbo àwọn tó wá wà nínú ìbànújẹ́ báyìí, Ọlọ́run kó bá wa rọ̀ wọ́n lọ́kàn, torí gbogbo abiyamọ ayé, gbogbo alọ̀rọ̀ Mohbad kan. Ẹ dẹ̀ jẹ́ ká fi ṣe learning process, ẹ fẹ́ jẹ́ ká fi kọ́gbọ́n. Má fi ayé ọmọ ẹ ta kite. Tí ọkọ bá kọ̀ ẹ́, ọmọ ò gbúdọ̀ kọ̀ ẹ́. Má fa àwọn ọmọ ẹ lẹ̀, má fi àwọn ọmọ ẹ lẹ̀ o, má fi àwọn ọmọ ẹ lẹ̀ o, má fi àwọn ọmọ ẹ lẹ̀ o. No matter how bad, má fi àwọn ọmọ ẹ lẹ̀. Tó bá ti rí pọ́ kò lè jẹ́ kó kó àwọn ọmọ ẹ, má fa àwọn ọmọ ẹ lẹ̀. Tó bá wá kọ̀, tíyà yẹn mú ẹ lára tó, gbogbo nǹkan tó o bá ní, lọ gbé tà kó o fi kó tiẹ̀ kúrò ní sàkání ẹ̀, kó o lọ síbi tó bá yẹ pé tó bá stretch ọwọ́ ẹ̀ báyìí, kó rìn kòrò, kò lè débẹ̀. Kó rá kòrò, kó rìn kòrò, kò lè débẹ̀. Ṣùgbọ́n tí olóko ńlá bá sì ń dó ẹ báyìí, ó máa máa gbin ni o. Má fa àwọn ọmọ ẹ lẹ̀ o, má fa àwọn ọmọ ẹ lẹ̀ o. Ẹ lọ bond pẹ̀lú àwọn ọmọ yín, ẹ lọ bond pẹ̀lú àwọn ọmọ yín, ẹ lọ bond pẹ̀lú àwọn ọmọ yín, ẹ lọ bond pẹ̀lú àwọn ọmọ yín. Ẹ má fi àwọn ọmọ yín lé family ọkọ, family ìyàwó lọ́wọ́, kó máa bá yín gbá gbá wọn lórí, kó máa sọ̀rọ̀ àlùfàǹṣá sí wọn, kí ẹni tí ò tó nǹkan kan kó máa ní òun bàbá, òun ẹ̀gbọ́n, tí ò tí tọ́, tí ò lè dá ilé tiẹ̀ gan tò, kó wájú òun ló máa fa irọ́ lálẹ́ fọmọ yín. Ẹ má gbé àwọn ọmọ yín sí level yẹn. Ọlọ́run kó ràn yín lọ́wọ́. Ẹ gbé àwọn ọmọ yín sí level tó yẹ pé ẹ má fọwọ́ kan ìyá ò gbọ́dọ̀ gbọ́ o. Ẹ má fọwọ́ kan bàbá ò gbọ́dọ̀ gbọ́ o. Ibi tó yẹ kẹ́ gbé àwọn ọmọ yín sí nìyẹn. Bàbá fi ọmọ yín sílẹ̀, tí àbúrò bàbá kan bá yín fọwọ́ gbá lórí, táàbúrò ìyá kan bá yín fọwọ́ gbá lórí, ó ti rójú olóró òsì tó ní ẹrun ẹ sọnù. Nígbà tí nǹkan ò ṣe ẹ́, wàá fi gbá gbọ́mọ mi lórí, wàá gbá ọmọ mi lórí. Tó bá kó gbé ẹyin náà sí orí, màá sọ kalẹ̀ fún ẹ, màá sọ kalẹ̀ fún ẹ, torí èmi gan ò gbá nǹkan mi lórí, mi gan ò gbá wọn lórí. Ọ̀rọ̀ ni mò ń bá wọn sọ. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọn ò fìgbà kan bà mí nínú jẹ́ rí. Àwọn ọmọ yín ò ní bà yín nínú jẹ́ lágbára Ọlọ́run. Gbogbo ẹni tí ọmọ ẹ̀ tó ń kù díẹ̀ káàtó fún, Ọlọ́run á bá yín ṣe wọ́n lólóríire, lọ́mọ alálùbáríkà. Ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní fẹ́ ọkọ sọ ọmọ nù ní agbára Ọlọ́run. Ẹ ní fi ọmọ fẹ́ ọkọ, ẹ ní fi ọjọ́ alẹ́ yín fẹ́ ọkọ. Ọlọ́run, lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe wọ́n ní báńtálẹ̀ ọmọ fún yín. Ọlọ́run á ṣe wọ́n ní báńtálẹ̀ ọmọ. Ọfà ayé ò ní ta bá ọmọ yín láṣẹ Ọlọ́run. Ọmọ yín ò ní jẹni tí wọ́n wá, ọmọ yín ò ní kúkú gbóná. Àwọn ẹni bí ẹni ìkà kò ní dé ẹ̀mí ọmọ wa légbodò. Àmọ́ ẹ lọ yípa padà lórí ọmọ, ẹ lọ bond máwọn ọmọ yín. Èyí ni mo mú wá fún yín ní alẹ́ yìí. Sabarikolo.com. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ má fi ọ̀rọ̀ Mohbad lẹ̀ o. Nọ́ọ̀sì alábẹ́rẹ́, abẹ́rẹ́ wo ló gún Mohbad? Ta ló rán nọ́ọ̀sì yẹn kó wá gún abẹ́rẹ́? Níbo ni nọ́ọ̀sì ti wá? Kí lorúkọ abẹ́rẹ́ tó gún? Kí ló ṣẹlẹ̀ tó fi fún lábẹ́rẹ́? Àwọn question tó yẹ kó máa béèrè rèé. Ta ló gbé abẹ́rẹ́ wá? Nọ́ọ̀sì yẹn dà? Wọ́n kò fún ẹ̀. Kí ni reason tó ń ṣe kó fún ẹ̀? NDLEA fún lómi mu. Irú omi wo náà fún mu? Ta ló ní kí wọ́n fún lómi? Ọwọ́ wo ló kanwọ́ lórí ọmọ yìí? Ọwọ́ wo ló kanwọ́ lórí ẹ̀? Ta ni nọ́ọ̀sì yẹn?
Níbo ni nọ́ọ̀sì yẹn ti wá? Nọ́ọ̀sì náà dà? Níbo ni nọ́ọ̀sì ti wá? Ọwọ́ wo ló kan wọ́n lórí ẹ̀? Omi wo náà fún mu? Tó bá jẹ́ pé lóòótọ́ náà fún lómi mu ní NDLEA, ṣé kò ń ṣe rí tìyẹn náà ṣe ní kí wọ́n kó ìfun ẹ̀ jáde, kó má lè rí evidence tó bá ṣe, bóyá rò bí wọ́n máa ṣe autopsy? Ta ni nọ́ọ̀sì náà? Abẹ́rẹ́ wo ni nọ́ọ̀sì yẹn gún? Kí ni diagnosis ẹ̀ tó fi fún lábẹ́rẹ́? Níbo ni nọ́ọ̀sì náà ti wá? Níbo ni nọ́ọ̀sì náà wà? Àwọn wo ló bá jáde níjọ́ tó kú? Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Kí ló fa ìṣekùnfà pé ó tiẹ̀ sùn sílẹ̀ débi tí wọ́n fún ní abẹ́rẹ́? Kí náà fi nà án? Àwọn questions tó yẹ kó máa béèrè rèé kó tó kan àwọn táwa tó sì ń darúkọ yẹn. Nọ́ọ̀sì yẹn dà? Níbo ló? By now, ó yẹ kó ti gbé ojú nọ́ọ̀sì yẹn síta. Níbo ni nọ́ọ̀sì yẹn ti wá? By now, ó yẹ kí ojú nọ́ọ̀sì yẹn ti wà ń ta. Abẹ́rẹ́ tó gún, ó yẹ kó ti gbé síta. Ta ló kọ abẹ́rẹ́ fún? Ta ló fún ní prescription? Níbo ló ti lọ rà á? Ta ló tà á fún? Chemist wo ló ti ra abẹ́rẹ́ yẹn? Kó mu débẹ̀, torí ó lè gbé abẹ́rẹ́ míì síta yàtọ̀ sí nǹkan tó gún, torí kò sẹ́ni tó mọ nǹkan tó gún. Níbo ló ti lọ ra abẹ́rẹ́ yẹn? Ìjọ́ wo ló rà á? Date wo ló rà á? Àwọn nǹkan tó yẹ kó máa béèrè nìyẹn sìn. Ta ló kó fún ẹ̀? Kí ni reason tó fi sín síbẹ̀ yẹn? Kí ni excuse àwọn tí wọ́n ní baálẹ̀ kan ní kí wọ́n má wú òkú ẹ̀? Kí ló dé tó fi ní kó má wú òkú ẹ̀? Ṣé baálẹ̀ ju ìjọba lọ ni? The nurse is under interrogation. Ó yẹ kí ojú nọ́ọ̀sì yẹn ti wà ń ta kó tó wá kan gbogbo àwọn tó kù yẹn, because nígbà míì ibi téèyàn fojú sí, ọ̀nà lè má gbàbẹ̀. Kó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n tiẹ̀ dárúkọ, tí orúkọ wọn ò jáde rárá, àwọn gọ́gọ́ ní èṣù bèlèké tí inú wọn ń dùn pé orúkọ àwọn táwọn èèyàn concentrate lé lórí sí, ó ti jẹ́ kí wọ́n gbàgbé àwọn. Tó jẹ́ pé àwọn gangan lèṣù, àwọn gangan ní jíìn tó ń ké nínú, àwọn gangan ní kíní tó ń ké nínú gò. Tó dẹ̀ jẹ́ pé orúkọ àwọn èèyàn táwọn èèyàn concentrate lé lórí yìí gan, ó lè jẹ́ pé ńgbà táwọn yẹn ṣe tiwọn tó ti ṣe tiwọn, wọn ò tiẹ̀ lọ́wọ́ sí nǹkan tó wà nílẹ̀ yìí rárá. Tó yẹ pé àwọn kan tó yẹ pé inú wọn ń dùn báyìí, wọ́n á máa wò pé, ah, wọ́n kúkú ti yí gbogbo ẹ̀ lé orí àwọn méjì tí wọ́n ń dárúkọ yẹn, tó dẹ̀ pé àwọn yẹn lè ṣù. Mi ní pé àwọn kan, mi support anybody o, mi dẹ̀ ready láti dárúkọ anybody, but nọ́ọ̀sì yẹn, ta ló fún lábẹ́rẹ́? Níbo lábẹ́rẹ́ yẹn ti wá? Torí ọ̀rọ̀ yìí, mo fi ìpọ̀rọ̀ yìí ó deep ju gbogbo Larry ẹ̀ náírà Larry. Ọ̀rọ̀ yìí deep jù yẹn lọ. Ọ̀rọ̀ yìí ó deep jù yẹn lọ. Kó má jẹ́ wípé ibi tá a gbójú, ibi tá a fojú sí, kọ́nà má lọ gbàbẹ̀. Àwọn míì máa wà nínú tó yẹ pé wọn ò tí ì dárúkọ wọn, tí mo dẹ̀ feel wípé àwọn gangan ní èṣù, but wọn ò dárúkọ wọn. Wọn concentrate. Ṣé mo pa wá èèyàn, ibi tá a bá ti ń wò báyìí, wọ́n ń wò ní ibẹ̀ la máa máa lọ. Tó jẹ́ pé ibi a máa lọ sí one way yẹn, à á dẹ̀ gbàgbé ibi tó yẹ ká yà sí, títí ibi tó yẹ ká yà sí yẹn dẹ̀ máa fi bọ́ lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká concentrate sí ibi tá a gbójú sí yẹn. Ọ̀rọ̀ yìí, ẹ rí i pé mò ń ṣọ́ra láti dá sí i. Ó wà sensitive, ó wà sensitive. Mo feel wípé a ti ń channel too much energy sí orí ibi tí àwọn ibi tó yẹ ká. Mo fẹ́ kàn ṣe investigation ọ̀rọ̀ yìí, kàn investigate ẹ̀ dáadáa. Ibi mo feel pé àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé wọn kò tiẹ̀ open, táwọn èèyàn ò rí, tó dẹ̀ fi ara pamọ́, tó jẹ́ pé ó ṣeé ṣe pé ibi táwa rò pé a rí tẹ́ channel kìíní sí yẹn gan, kó jẹ́ pé àwọn yẹn gan, ó lè jẹ́ bẹ́tú ẹ̀wọ̀n tiẹ̀. Wọ́n mú ìsọ pé wọ́n mọ̀ o, bọ̀ wọ́n lè tiẹ̀ má, wọ́n lè pé ńgbà tí wọ́n ti ṣe tiwọn yẹn, wọ́n ti gbàgbé ẹ̀kọ́ pé ńgbà míì, Ọlọ́run kó ṣàánú wa, ọ̀tá míì á farapamọ́ sí abẹ́ èèyàn míì fi jẹ̀yàn níyà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè mọ̀ wípé ọmọ yóò sí in good time pẹ̀lú àwọn tẹ̀yìn èèyàn ń dárúkọ yìí, kán dẹ̀ farapamọ́ sábẹ́ kínní yẹn, kán dẹ̀ padà jọmọ yẹn ń yà, káwá máa fi pé bóyá àwọn tó ń dárúkọ yẹn, àwọn gangan ló wà nídìí ẹ̀. Ó lè jẹ́ pé àwọn èèyàn ló, àwọn ẹlòmíì lè farapamọ́ síbẹ̀ Ló fi máa ń dà pé tọ́rẹ́ méjì bá wà ń gbà mí tó bá ń jà, ó yẹ kí wọ́n lè, àbí ọkọ àtìyàwó, ó yẹ kán lè fi kán lè pamọ́ ẹ̀, torí ẹlòmíì tó tí ò fẹ́ràn ìyàwó á sá sábẹ́ ọkọ, á fi bà tìyàwó jẹ́. Ẹlòmíì tí ò fẹ́ràn ọkọ á sá sábẹ́ ìyàwó, á fi bà tọkọ jẹ́. Ẹlòmíì tí ò fẹ́ràn àwọn méjèèjì tí wọ́n ń dárúkọ yìí, ó lè sá sábẹ́ wọn gan, kó jẹ́ pé òun ló ṣèkà fún ọmọ yẹn, táwọn tó dẹ̀ ń dárúkọ yóò dẹ̀ mọ nǹkan kan pa ẹ̀. Tó yẹ pé lóòótọ́ àwọn náà wọ́n lè ti ṣe nǹkan tí wọ́n ṣe, kó jẹ́ pé wọ́n kàn ṣe tiwọn pẹ̀lú free mind ni, wọn ò ní mind láti ṣe jàǹbá tó tó yẹn. Òun ni mo ṣe fẹ́ ṣọ́ra láti sọ̀rọ̀. Mo fi sọ pé ẹ̀yin obìnrin, ju gbogbo ẹ̀ lọ, ẹni fẹ́ gbìrà lọ tí mo lóní ó máa sọ òyìnbó, màmá tí ò dúró nídúró re fọ́mọ ẹ̀ ni. Ju gbogbo ẹ̀ lọ, ó ní ìdúró tí ò dúró ń sìn àti tó ṣẹlẹ̀ sí ń sìn, kó wájú òun ló kú sí, ṣé kò wá ní better ju ọmọ ẹ̀ lọ? Ó lè jẹ́ pọ̀pọ̀lọpọ̀ time tí ọmọ yìí ń kígbe ń gbà yẹn, ó lè ti pẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ yìí nísìn, ó lè wà deeper than nǹkan tá à ń rí àbí nǹkan táwọn èèyàn ń sọ. Gbogbo ìgbà tọmọ yẹn ń pariwo, kíní o, Malians o, kíní kan ó, gbogbo ìgbà yẹn, ó lè yẹ pé ńgbà tí wọ́n ń jà tó ti pẹ́. Mi ní bẹ́ẹ̀ ló ṣe rí o, mo kàn sọ tèmi o. Ó lè yẹ pé nǹkan tó ṣẹlẹ̀ nísìn, ó lè jẹ́ pé ibi táwọn èèyàn ò tiẹ̀ fojú sí rárá, ó lè jẹ́ ibi táwọn èèyàn ò fojú sí rárá, ó lè jẹ́ bẹ́ẹ̀ ni ọ̀nà máa gbà. Ọlọ́run kó ṣọ́ wa, kó ṣàánú wa, kó má jẹ́ ká fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ jẹ̀bi. Gbogbo àwa abiyamọ ayé, àní rí bànújẹ́, àdẹ̀ ní rógun àdúhùn mọ́. Nǹkan ẹrù tí òun ṣe tiwa, ayé ò ní ìdílé wa lórí. Ọ̀rọ̀ yẹn wà sensitive. Tá bá máa dá sí i, ẹ jẹ́ ká ṣe, ẹ jẹ́ ká wà careful, ká má tún lọ fọ̀rọ̀ ọlọ́rọ̀ kọsẹ̀. Tá bá máa dá sí i, ẹ jẹ́ ká dá sí i ní ìdásí pé àwa náà abiyamọ ni wá, ká má tún lọ fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kọsẹ̀. Àní ṣìṣe o, agbára Ọlọ́run. Ẹ jẹ́ máa fi sí ṣe àlọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra nǹkan, tó bá di later, màá drop ọ̀rọ̀ tí mo fẹ́ drop lórí ọ̀rọ̀ ọkùnrin. So ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Ọlọ́run kó ṣàánú wa, kó gbé wa lékè. Àwọn ọlọ́pàá wa náà, àwọn náà fail ọmọ yẹn, wọ́n disappoint. Báyìí pé lóòótọ́ lọmọ yẹn kọ petition tí wọn ò dá lóhùn, because nílùú yìí, àwọn tó ń bá ṣiṣẹ́ tó ń jẹ́ pé wọ́n tiẹ̀ ní tó wọ́n bá sick gan, tó bá bá wọn sọ̀rọ̀, tó bá bá wọn sọ̀rọ̀ dáadáa, tó bá pe ọlọ́pàá, kó tó wo ṣojú fẹ́rẹ́ lọ hospital, ọlọ́pàá ti dé. Tó bá jáwọn náà ló bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹni àkó tó bá pe ọlọ́pàá, kó tó ṣojú fẹ́rẹ́, ọlọ́pàá ti dé. Wọ́n dẹ̀ ṣe máa treat ẹ, wọ́n ṣe máa treat ẹni tó normal, wọ́n ṣe máa treat ẹni tó yẹ pé ó ní any problem. Wọ́n máa farabalẹ̀ ni, wọ́n á máa treat ẹ, máa kẹ́ ẹ bí ẹyin. Ah, God bless England, honestly. May God bless the king. Ah, Ọlọ́run á bá wa dá ìlú yìí sí. Wọn ò ní treat ẹ bíi pé èèyàn kan ara ẹ̀ ò yá or anything. Wọ́n máa dúró déédéé fún ẹni. Ọlọ́run kó ṣàánú wa, a ní ṣìṣe. Ẹ jẹ́ kí n máa lọ. Ó dàárọ̀.